Kilarigbo Live TV.
Tí wọ́n ilé bá wà lẹ́sẹ̀. Adé bàbá kúrò lára o. Adé bàbá kúrò lára o. Tí wọ́n sọ lẹ́yìn. Adé bàbá kúrò lára o. Ìyàwó tí wàá bá pẹ́ o, ọmọ sáà. Tí wàá bá pẹ́ o, ọmọ sáà. Tí wàá bá pẹ́ o, ọmọ sáà. Tí wàá bá pẹ́ o, tí wàá bá pẹ́ o, ọmọ sáà. Wàrúkú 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 wàrúkú. Lókè tí wíṣí ọmọ. Tí wàá bá pẹ́ o, ọmọ sáà. Ọmọ yẹn wọ́n mú. Ṣẹ́ni tí wàá bá pẹ́ o, ọmọ sáà. Tí wàá lọ́gbà ìdè o. Lọ́gbà ìdè. Lọ́gbà ìdè. Tí wàá bá pẹ́ o, ọmọ sáà. Tí wàá bá pẹ́ o, ọmọ sáà. Wọ́n bá jà máa ń mi. Wọ́n bá jà máa ń mi. Gbogbo yẹn kú.
Mùnírù ní ọmọ balẹ̀kùn o. Níjẹ̀bú Òde. Ọlọ́mọlá ayétúndé, mọ́lọ́mọlá rẹ̀, mọ́tòlú àbùsáyọ̀. Màmá ayọ̀ méjì. Mo kí Wizzy kú oríire. Ó kú lélẹ̀. Wizzy, ìwọ ló mẹ́yìn màmá ẹ o. Ọpẹ́ fẹ́lẹ́dùmarè, ọpẹ́ fọlọ́run ọba. Lórí bá jábọ́ lórí igi ó di gbére. Gbogbo ẹ̀yà bí ọmọ ayé. Mọ́ráyọ̀, Jìbìánà, ó ti ṣọmọ lọ kó tó kú. Ó fàwọn ọmọ gidi lélẹ̀. Kó tó fọwọ́ ogun lélẹ̀. Àyìndé wá sí ìwò ṣàbíamọ dáadáa. Gbogbo fámìlì Balógun o. Mo kí yín káàkiri àgbáńlá ayé, ẹkú ara fẹ́ra kú. Gbogbo fámìlì Dádù. Gbogbo lọ́wọ́ ṣáàgó ní Ìkòròdú. Ẹkú lélẹ̀. Abiyamọ gidi. Lórúkọ gbogbo Nigerian entertainment industry. Entertainment industry àǹtí Wizzy. Wizzy. Okú ara fẹ́ ra kù. Ayọ̀dèjì. Orí fún gbogbo wa lólu ọmọ. Wizzy. Owó ọkọ̀ jáda. Okú lédè màmá ẹ̀ tó kú. Wizzy. Etí inú. Lórúkọ gbogbo Nigerian musician. Lórúkọ gbogbo entertainment industry. Wizzy. Àwa kí ẹ. Wizzy. Okú ara fẹ́ ra kù. Kú lédè màmá rẹ̀. Mo kí kábíyèsí Elégùṣì ọba Adémọ́lá. Ẹ káàbọ̀ sáàrin wa. Mo kí Chief Tony ọmọ ẹni mélòó. Káàbọ̀ sáàrin wa. Ẹ kú àdúró ló ti Wizkid àti gbogbo ẹbí ń dúpẹ́. Ọ̀rọ̀ ìyá lára ọmọ Wizzy márùn-ún láròjù. Ìṣe ni kò dúpẹ́. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ó ti yọmọ gidi o, ó ti yọmọ gidi. Ó yọmọ tílé fi mú un yọmọ, tìlú fi mú un yọmọ, tágbà ńlá ayé fi mú un yọmọ. Wizkid tí gbogbo wa fi mú un yọmọ. Ó dìkú lọ́mọdé. Everybody wọ́n kí ẹ. Ẹ jẹ́ kí Wizzy mi. Ẹ jẹ́ kí Wizzy mi. Starboy. Mo kí ẹ kú lédè Àti Yétúndé pẹ̀lú Olúbùsáyọ̀, ẹkú lédè màmá Wizzy. Sugarman, ó kí ẹ kí ẹ, ẹkú lédè màmá Wizzy. Jimmy, gbogbo yín ẹkú àdúró tì Wizzy. Yàtì ẹkú àdúró tì Wizzy. Amúlùdùn, Jesus, ẹkú àdúró tì Wizzy. Bùsáyọ̀, ó kú lédè màmá Wizzy. Yétúndé kú lédè màmá Wizzy. Ààrẹ, gbogbo yín ẹkú àdúró tì Wizzy. Fẹ́mídà, ẹ̀fọ́, mo kí ẹ kí ẹ, ẹkú lédè màmá Wizzy. Bí Wizzy, Ìṣẹ̀fẹ́, Yétúndé, Yétúndé, ẹkú lédè màmá Wizzy. Yétúndé, mọ́dà mọ́ fi ìbò Olúwa, mọ́dà mọ́ yin Olúwa, ó kú lédè màmá Wizzy. Wizzy ní kí ẹ Wizzy. Ayọ̀dèjì, ọmọ balógun lòdò dáwà Wizzy. Balógun Ìjẹ̀bú Òde Wizzy. Ọmọ jìnnì yẹ̀mọ̀ láyọ̀ Wizzy. Yétúndé, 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 ọmọ alábẹ̀bí pẹ̀lú Bùsáyọ̀. Gbogbo yín bàbá ẹ tọ́jú Wizzy. Ọkọ̀ tó yìnbó mi jẹ́lá Wizzy. Ọkọ̀ tó yìnbó mi jẹ́lá Wizzy. Màmá Wizzy ló kú o. Ẹ jẹ́ aṣàdúrà fún. Màmá Wizzy ló kú o. Ẹ jẹ́ aṣàdúrà fún. Ọmọ lára jù yálà. Màmá Wizzy, mọ́dà Yétúndé, mọ́dà Mọ́lára, mọ́dà Bùsáyọ̀. Màmá Wizzy ló kú o. Ẹ jẹ́ aṣàdúrà fún. Màmá Wizzy ló kú o. Ẹ jẹ́ aṣàdúrà fún. Ilé lọ́la bàrà. Ilé lọ́la bàrà. Ilé lọ́la bàrà. Ilé lọ́la bàrà.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.